Babájídé Sanwó-Olú, ìwọ ló ní ká báwọn ọmọ sọ̀rọ̀ o, ipe kán mọ́ bà nǹkan jẹ́ mọ́. Wọn ò ní bà nǹkan jẹ́, wọn ò bà nǹkan jẹ́ mọ́, torí n tó mẹ́mi sọ̀rọ̀, ọmọ ń kù mí wà nú àwọn ẹni tí wọ́n pa ò sí nítorí ọ̀rọ̀ ìlú, torí ẹ̀tọ́ tí wọ́n ń béèrè. Babájídé Sanwó-Olú, ẹ mọ̀ ṣe tó jọ wá lójú o, ẹ ṣe tó jọ wá lójú gidi o. Ebi ń pa àwọn ọmọ, ebi ń pa àwọn ìyá, wọn ò ríbi sùn. Ẹ wo bí tọ́pọ̀lọpọ̀ ń sùn nínú Èkó yẹn, tí ò sí jíjẹ, tí ò sí mímu. Àwọn aráàlú èbó ńlá ń dáwó fún wọn títí tówó fi ń lọ bíi 30 million, 30 million, 20 million, 18 million tá à ń dá fáwọn èèyàn, tá à ń tún kọ́lé fáwọn èèyàn. Ẹ̀yin ìjọba wa kó oúnjẹ tí táwọn ọmọ ó jẹ, ẹ wá kó pamọ́. Ha, Ọlọ́run mọ̀ bí yín o. Babájídé Sanwó-Olú, ṣe bí wọ́n lo oníkà sọ sọ́rọ̀ yìí, ìwọ náà ló sọ ọ́, oníkà sọ sọ́rọ̀ yìí, ọ̀rọ̀ ọjà kọ́ leléyìí. Ìwọ gan fojú wo tí àwọn ìwọ táràlú ń kó nínú warehouse. Ẹ wo nǹkan táràlú ń kó ló ń jẹ. Ẹlòmíì tí kò ń jẹ oṣù 4. Ẹ dákun, èyí tẹ́ ń kó oúnjẹ, ẹni tí ò bá ráyè lọ, tó járọ, tó jáfọ́jú, ẹ fún wọn jẹ nínú ẹ̀, ẹ fún wọn jẹ nínú ẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá lágbára, tẹ́ ẹ rí oúnjẹ kó, ẹ dákun, ẹni tí ò lágbára àti jáde, ẹ dákun, ẹ fún wọn jẹ nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ìyá Kàsẹ́ẹ̀tì ni mo ń sọ̀rọ̀. Ara abiyamọ ń ta mí. Sanwó-Olú, àwọn ọmọ yín dẹ̀ ń kàwé nílùú èbó. Àwọn ọmọ tí wá kàwé tán pẹ̀lú owó ilẹ̀ fífọ̀, ẹni ń gbòkú ń gbòkú. Ha, Babájídé Sanwó-Olú, ẹ ṣe tó jọ wá lójú o. Ọ̀dájú ìjọba la wà nínú ẹ o, ẹ dájú wa gan o. Ha, ẹ̀yin politician, ẹ̀yin governors, ẹ mọ̀ dájú wa o. Ẹ wo bí tẹ́ ẹ kó ń jẹ sí, tó jẹ́ pé odidi, ẹ wo Ọ̀ṣun State, wọ́n ń kó lọ́wọ́, ẹni ru mẹ́fà ru mẹ́fà. Ẹ dákun, ẹni tí ò bá rí àyè rù, ẹni tí ò rọ́nà lọ, tí ò lọ́wọ́, tí ò lẹ́sẹ̀, ẹ dákun, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ bá wọn kó, ẹ fáwọn náà jẹ. Ẹ jẹ́ káwọn ọmọ kó oúnjẹ tán o, bá ti ẹ̀rọ wọn lọ́kàn. Ẹ jẹ́ ká kó oúnjẹ tán, torí ebi ń bẹnu wọn, ebi ló pa wọ́n, ebi ló sún wọn débi pé wọ́n ń protest. Èmi ìyá Kàsẹ́ẹ̀tì ni mo ń sọ̀rọ̀. Ebi ló ń pa àwọn ọmọ. Àwọn ọmọ yín kò sí ni láàárọ̀ kùtùkùtù, wọ́n jẹ búrẹ́dì àtẹyin. Òbí ẹ̀ send owó lọ sí London, wọ́n máa bá wọn ra pizza. Pizza ní London ń làwọn ọmọ yín jẹ. Ẹ wá tún gbé oúnjẹ tiwa yìí náà, ẹ tún wá kó sínú ilé ìjọba sì ló kówó ilé yìí lọ́wọ́. Ṣé ńgbà tẹ́ ẹ bá wá fẹ́ lẹ́ fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, ẹ wàá máa pín fún wọn lọ́kọ̀ọ̀kan pẹ̀lú 2,000? Babájídé Sanwó-Olú, 10 billion tán fún ẹni fún ti COVID-19, ńbo lowó náà parẹ́ sí ńlá fẹ́ mọ̀, ńbo lowó náà wà? Àti róúnjẹ o, àárí owó o. Ìkà nìyín o, ìkà gidi nìyín, wàláì ìkà nìyín. Abiyamọ tí ó bá sọ̀rọ̀, kó sọ̀rọ̀ nípa ibi. Ẹ dákun, a fẹ́ gbalẹ̀ Yorùbá ni o. Kí ni nǹkan tá a fẹ́ fi gbà tẹ́bí bá wà nù àlè rílẹ̀ Yorùbá mú dání? Àwọn ọmọ ò ní bà nǹkan jẹ́ mọ́. Ìbínú ló ta wọ́n. Ẹ sì ti pàyí tẹ́ ẹ nípa o. Ẹ wá tún gbé àwọn ọ̀tẹ̀, ẹ tún fi sọ́dọ̀, ẹ tún mú mọ́ra. Àwọn àká tún wá ráyè wọ̀ yín lára, wọ́n wá ń forúkọ yín jà.
Ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá, ọ̀tá mọ̀ ní ń bá wọn jà nílẹ̀ Haúsá, kì í ṣe ara wọn. Ọ̀tá ní ń bá wọn jà. Wọ́n dẹ̀ ti rójú ọ̀tá yẹn o. Ẹ wà àwọn ọmọ tán mú, ẹ wà àwọn ọmọ tán mú l'Ondo State. Yíbò wà nù wọn o, tán láwọn lọ sun ọ́fíìsì APC. Wọ́n wá tún fi ọmọ wọn Yorùbá tí ń dì í. Ṣe rí páwa Yorùbá, orí wa kù díẹ̀ kò pé. Bẹ́ẹ̀ náà sì là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn ń gba àjòjì. Wọ́n ní kán máa sun ibi tí wọ́n tán dálẹ̀ lẹ̀ nígboro Èkó. Wọ́n nígbà wọn bá sun tán, kán gbé lọ sílùú àwọn. Ẹ jẹ́ ká kórí wa ó ṣì. Àwa Yorùbá, ẹ jẹ́ kórí wa ó ṣì. Ẹ má gbọ̀tá láàyè, ẹ má gba ọ̀tá láàyè. Àwa ara wa ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ síra wa. Ẹ má jẹ́ kán bá wa lọ́wọ́ sí i. Àwọn èṣù ti darapọ̀ mọ́ wa. Sanwó-Olú, ǹjẹ́ àwọn ọmọ rẹ̀ kàwé láfíríkà? Mo béèrè ni o. Ọmọ senator ìlú èbó ló ti kàwé. Àwọn ọmọ wa orílẹ̀-èwe lọ. Ẹ sanwó fáwọn tíṣà. Kí wàá lẹ fẹ́ káwọn ọmọ yìí ó ṣe? A dẹ̀ wá mú owó náà, àwọn ọmọ wọn tún ṣiṣẹ́ fún yín. Owó oṣù táwa bá ń gbà ń bíbà yìí là ń fi sanwó fún wọn nílé. Àwa kọ́ náà ṣiṣẹ́ fún. Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún, wọ́n tún ṣe tán gbogbo abúlé ibi táwọn ìyá àgbàlagbà wà. Ẹ gbóúnjẹ lọ, ẹ wá tì í mọ́lé. Ẹ dákun, tàbẹ́kúta, ẹ sí ilé o. Tífọ̀, ẹ sí ilé o. Warehouse tó bá wà Ṣàngó, ẹ sí ilé o. Ẹ jẹ́ kí tàwọn Ifọ̀ náà orí jẹ o. Ẹ jẹ́ kí tàwọn Ṣàngó torí orí jẹ o, torí àwọn ìyá wà lábúlé o tí ò sóúnjẹ o. Ẹ dákun torí Ọlọ́run. Tọ̀ṣún State ti sí tiẹ̀ o, tèkó ti sí tiẹ̀ o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ṣé ń tẹ́ ẹ fẹ́ fojú wa rí náà rè? Ẹ kàn lẹ́ ẹ fẹ́ ṣe ìjọba yìí bó ṣe wù yín ni. Ara yín lẹ ṣe, ara yín lẹ ṣe. Bàbá yóò parí ọdún 3 rẹ̀ yòókù. Wọ́n ti kọ́ mọ́rin, yóò parí ọdún 3 rẹ̀. Àwa yóò bá ara wa, àwa ṣìkà fúnra wa tó tó yìí. Àmọ́ rí bí wọ́n ti sí warehouse oúnjẹ nílẹ̀ Haúsá. Ó mà ṣe o. Títí wọn náà bá wà nípa mọ́kànyà sílẹ̀ o. Ẹ mọ̀ wùwà ìka o. Ẹ wọ́n fi ń sọ Buhari lẹ́nu pé kò sóúnjẹ, kò sígbà nígbà COVID-19 wọ́n kó wú ẹ̀ lẹ̀ fún yín. Kí ló dé tẹ́ ẹ̀ fi bá wa gbé e ta? Ẹ ṣìkà fún wa o. Ẹ wá láwọn ọmọ ń jà, wọ́n ń yọ̀bẹ, wọ́n ń yàdá. Wọ́n wá tún lọ jẹ́ káwọn olè ó pẹ̀lú wọn. Wọ́n jẹ́ káwọn aráàta tí wọ́n lọ rent. Ẹ wá tún lé, wọ́n tún lọ rent àwọn aráàta. Wọ́n pera wọn láàmì, wọ́n pera wọn lọ́lọ́pàá. Ẹ wọ́n tún pa wá láwọn ọmọ nípakúpa. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká ronú, ká ronú o. Àwọn ọba wọn ò lọ, wọn ò ní àyà láti lè jáde kéré síta. Inú ọ́fíìsì làwọn ọba tún ti ń ké wípé kéré o, kéré o. Àwọn ẹni tí ò wá ní fóònù lọ́wọ́ ń kọ́? Ìta gbangba ló ti yẹ kẹ́ ẹ kígbe kéré. Ńgbò jẹ́ pé ibi tó káwọn ọba mọ́ ni wọ́n ti ń ṣe nǹkan wọn yẹn. Ibi tó ká wọn mọ́ ni. Ẹ má tún jẹ́ á blame àwọn ọba. Ibi tó ká wọn mọ́ ni. Ìta gbangba ni ẹ ti ṣe kéré, kì í ṣe inú ọ́fíìsì. Ẹ dákun, ẹlòmíì ò ní fóònù lọ́wọ́. Sanwó-Olú, ẹ ṣìkà fún wa. Ẹ wo oúnjẹ tí wọ́n ń kó síta. Ṣerú oúnjẹ báyìí wà? Ẹ wo Ọ̀ṣun State. Ẹ wá ní wọ́n ń lé yín kiri. Òdodo ò ní á mọ́ sọ̀hún. Sanwó-Olú, ìwọ náà ló ní á sọ̀rọ̀ síta o. Kí ló dé? Ṣé ń gbẹ bá wá fẹ́ ṣe election lẹ́wàá máa gbé carton kọ̀ọ̀kan lé a lọ́wọ́? Ṣé ń tẹ́ ẹ dá dúró dè nìyẹn títí tí ó fi wá expire mọ́ wa nú? Àmọ́ wá kígbe typhoid, kò tún sí hospital. Tó bá mú wa tán, kò sí hospital, kò sóògùn. Àwọn ọmọ yẹn.
Treatment Nàìjíríà, ẹ̀yin nọ́ọ̀sì gba treatment Nàìjíríà. Ẹ má jẹ́ abá bàbá Buhari sọ̀rọ̀, ẹ má jẹ́ abá wí. Àwọn gómìnà wa ni ẹ jẹ́ abá sọ̀rọ̀. Ẹ dákun, ẹ fi yèdénú, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Company ni ẹ dálẹ̀, ẹ má kówó yín lọ ìlú èbó, ẹ má fi ra aeroplane. Kò sẹ́ni tí ń wọ aeroplane. Ẹ fi dá company lẹ̀, ẹ ti jí, ẹ ti jí ná. Ẹ fowó ìdá company lẹ̀. Gbogbo ẹni tí ó bá tún gorí oyè míì, kò sẹ́ni tí ó bá yín pariwo òfò mọ́ o. Kò sí o láyé, kò sẹ́ni tí ó bá yín pariwo mọ́ láyé láyé. Ń tẹ́ ẹ rí ẹ ṣe, ọmọ kékeré bá àgbà, àgbà bá àgbà nílẹ̀ Yorùbá wa yìí o. Ọ̀dájú nìyẹn, ọ̀dájú nìyẹn o. Sanwó-Olú, ìwọ̀sí ló ní ká sọ̀rọ̀ síta. Àáfàá náà tún ṣe tó ní ká mọ̀ tún protest. Ìwọ àáfàá tó ní á mọ̀ protest, ìyàwó àáfàá mọ̀ ní kó oúnjẹ níta yìí. Sóúnjẹ àràámú ní kó ni àbí àlàálí? Ebi mọ̀ ń pa ìyàwó àáfàá. Àáfàá ọmọ ti jáde lọ ti lọ kó oúnjẹ ní warehouse. Sáràámù ní ṣébi pa wọ́n ní Saudi? Ebi ò pa wọ́n ní Saudi. Ìtàn ní gbogbo èyí tẹ́ ń sọ fún wa yẹn o. Ànábì ni a máa ṣe riot. Ànábì ò febi pa wọ́n ọmọ rẹ̀, ànábì ò febi pa wọ́n sàábé. Ẹ má ṣe wáàsí òfò, wáàsí burúkú lẹ̀ ń ṣe. Ẹni a máa protest ká má sunkún jáde. Ìyàwó àfáà ní kóúnjẹ yẹn. Agbó àwa tó jẹ́ pa wà nídàálẹ̀ ń tá a rí là ń jẹ àtàlálí àti àràmú adúrú bìsímì láì tó kẹ́nu mi. Gbogbo tí ń bára nílẹ̀ yìí, bìsímì láì ni. Oúnjẹ wa wà nílẹ̀, ẹ wá ní ká mọ́ protest. Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ká mọ́ protest against wọn torí ibi tẹ́yìn náà ti ń pawó. Kán gbé school kalẹ̀, á lọ sí, àwọn ọmọ wọn ò lọ sí school olówó mọ́. Ẹ lọ school olówó. Ẹ̀yin àfáà, ọ̀fẹ́ lẹ kàwé yín, ọ̀fẹ́ sì ni wọ́n fún yín níwèé lọ sí Saudi tẹ́ ẹ lọ kà. Ẹ fi wá lọ́rùn lẹ̀, àáfàá, pásítọ̀, ìsọkúsọ lẹ ń sọ fún wa. Ẹ bá wọn gómìnà sọ̀rọ̀, ẹ bá wọn sọ. Ẹ ṣe tẹ́ ẹ ní ká mọ́ protest, ká mọ́ protest. Ebi tí ń pa ẹlẹ́hàá tó ń kó oúnjẹ yìí ń kọ́ o. Àáfàá, ọmọ rẹ̀,